Kéèyàn máa yẹsẹ́ wò ẹ̀dákẹ́ bá wọn wò Abdullahi àti Khadija tó fẹ́ fẹ́ra wọn yìí síra wọn papọ̀. Gbogbo àfa àti bá ń ṣiṣẹ́ iṣẹ́ wò, iṣẹ́ ìsù ni wọ́n ń ṣe. Àfi ìsù ni wọ́n wòye sàfọ̀ Ọlọ́run. Gbogbo ẹ tí bá máa ń ṣe Yẹ̀mí wò, àtẹ́lẹwọ́ ní ń lò ní o, omi ní ń wò ní o, tẹ̀sùbá ní ń lò ní o, yẹ̀pẹ̀ ní ń tẹ̀ ní o, ìràwọ̀ ní o, àfi ìsù gbogbo wọn wòye sàfọ̀ Ọlọ́run. Anabi sallallahu alayhi wa sallam wọ́n man ata arrafan fasa'alahu an shay lam tuqbal lahu salatu 40 yawma. Gbogbo ẹni tó bá lọ sọ́dọ̀ àwọn Yẹ̀mí wò, ó wá béèrè nǹkan kan lọ́wọ́ wọn fún 40 days, Ọlọ́run ní gbà wọn lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Ó sì gbọ́dọ̀ mọ́kì Ọlọ́run ní san ẹlẹ́sìn rẹ̀ 40 days, ó mọ̀ kí Ọlọ́run sì ní gbà, torí pé Ọlọ́run ọba ń bínú sí i, àbí tó bá túbá lókù. Istikhara mùsùlùmí máa ń ṣe. Istikhara ni pé nǹkan rú mi lójú nínú fìlà araka méjì, kàfátíà àsúrà tó bá wù ọ́, tó bá sálámà tán, àdúrà kan wà tánà bìnrin ká ṣe, sallallahu alayhi wa sallam. Ìrí Ọlọ́run, wọ́n ló mọ o, èmi ò mọ, wọ́n ló lágbára, mi ò lágbára, fi agbára rẹ fi yàn fún mi, tọ́ mi sọ́nà. Ọlọ́run, tó bá jẹ́ pé kí n ṣe nǹkan wàá dákọ̀ nǹkan náà, bóyá kí n fẹ́ lágbájá ọmọ lágbájá, yóò lóore fún mi inú ẹ̀sìn mi, ayé mi, àtàtìbọ̀tán mi, yóò ṣeé ṣe kó o fàlùbáríkà sí. Tó bá jẹ́ pé kí n fẹ́ lágbájá ọmọ lágbájá, aburú ni ó jẹ́ fún mi nínú ẹ̀sìn mi, láyé mi, àtọ̀run mi, lè jìnnà sí mi, lémi náà jìnnà sí èyí tí ó bá wá lóore, ibi tó bá wá wà wá darí rẹ̀ wá bá mi. Àdúrà náà ni ẹ bá àdúrà náà ṣe dáa tó. Istikhara tí yẹn máa ń ṣe tí nǹkan bá rúyàn lójú nìyẹn. Èyí ń lọlé àwọn Yẹ̀mí wò. Gbogbo àfáà tí ń ṣiṣẹ́ Yẹ̀mí wò, iṣẹ́ haramu ni wọ́n ń ṣe. Suratul Maida mú kan, àyà 19.